How many people bandits go kill? How many people bandits go kill? Hey, they go kill us tire. Hey, they go kill us tire. Hey, they go kill us tire. How many people bandits go kill? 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 Hey, they go kill us tire. Hey, they go kill us tire.
A kí gbogbo ẹ̀yin tó ń gbọ́ wa nílé lóko lájò àti ní gbogbo. A wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ẹ̀yìn tó wà ní ìlú Àbújá lórílẹ̀ Nàìjíríà, ní èyí tí àwọn ní báyìí àwọn Arewa Youth Assembly, àwọn ẹgbẹ́ ọ̀dọ́ Arewa, àwọn níwọ̀n ni wọ́n ń ṣe ìwọ́de láti rí pé kí wọ́n yọ Babagana Monguno tó jẹ́ olùdámọ̀ràn ìjọba àpapọ̀ lórí ètò ààbò, látàrí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà yìí nípa ìjínigbé, ìpànìyàn, pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà yìí. Iná ni àwọn ẹgbẹ́ Arewa fi kóra wọn jọ sí iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ tó wà lórí Nàìjíríà wípé kí wọ́n yọ Babagana Monguno gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ìjọba àpapọ̀ lórí ètò ààbò. Ẹ̀yin ènìyàn wa, tẹ́ bàbá pé ní ọ̀sẹ̀ ní àwọn ní àárín ọ̀sẹ̀ tó kọjá sẹ́yìn, òun náà ni Ahmed Idris tó jẹ́ ọmọ ọ̀kan lára ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórí Nàìjíríà láti ìpínlẹ̀ Kaduna, ó náà ni ó sọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n yọ Babagana Monguno gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ìjọba ìpapọ̀ lórí ètò ààbò. Ẹ̀yin ènìyàn wa, àwọn ẹgbẹ́ ọ̀dọ́ àwọn náà wà níbí yìí níwájú ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ nílùú Àbújá wípé ká sọ pé tí wọ́n dì ń pariwo pé ká yọ Monguno kúrò gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ìjọba àpapọ̀ lórí ètò ààbò.
Kai, da dare wala gaba ɗaya cikin wannan wuri. Idan da dare nan a ran 1 2 za mu ga gaba ɗaya sun cika wannan.
Oríṣiríṣi àkọlé ni àwọn tó ń ṣèwọ́de yìí gbé dání. Ara wọn ni pé wípé ètò ààbò lè Nàìjíríà ó ti mẹ́wẹ́, ó ti mẹ́hẹ o, wípé kántì kí ìjọba kó ìtorí pé wọ́n gba gbogbo àwọn tí ó wà nínú ìgbèkùn àwọn agbésùmọ̀mí ní àwọn Boko Haram sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àkọlé náà ni wọ́n gbé dání wípé àwọn ò tún lè lọ sóko mọ́ o, nítorí àwọn agbésùmọ̀mí èyí tó ti gba gbogbo oko tí wọ́n fi ń dá oko. Ìdí nìyí tó fi sọ pé kí wọ́n yọ Babagana Monguno, wípé ó di dandan kó lọ o, wípé wọ́n yọ bíi jìgá kúrò ní ipò rẹ̀. Lára àkọlé mi tó tún gbé síwájú ni pé Babagana ò mọ̀ ní nǹkan kan mọ́ tó wọ́n fẹ́ ṣe fún Nàìjíríà o, kódà kò ní lákẹ̀kọ̀ọ́ lọ́gùn kankan èyí tó fẹ́ ṣe fún orílẹ̀ Nàìjíríà mọ̀ pé kí wọ́n sì yọ kán yọ bí jìgá kúrò nínú òkú rẹ̀. Wípé ẹ̀yàn mélòó ni wọ́n fẹ́ pa, wípé tí wọ́n fẹ́ pa àwọn mélòó fẹ́ pa.
They are unable to go to school as a result of the raging insecurity and the
Ènìyàn wa, gẹ́gẹ́ bí a ti ń sọ síwájú pé láti ìkànnì BBC Yorùbá nílùú Àbújá, òun náà ni a ti ń jábọ̀ ìròyìn tó ń lọ lọ́wọ́ nípa àwọn Arẹwà, ẹgbẹ́ ọ̀dọ́ Arẹwà tí wọ́n kóra jọ pọ̀ sí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tó wà nílùú Àbújá láti tẹ́sí pariwo pé kí wọ́n yọ Monguno gẹ́gẹ́ bí olùdámọ̀ràn àgbà fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò, pé kí wọ́n yọ ó, kí wọ́n yọ bí jìgá, nítorí ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ṣẹlẹ̀ lórí Nàìjíríà nípa àwọn wípé àwọn ò lè lọ sóko mọ́, àwọn ò lè lọ sódò, kódà àgbẹ̀ ṣe ń jí àwọn ènìyàn gbé, tẹ́sí ń gba ogunlọ́gọ̀ mílíọ̀nù lọ́wọ́ wọn kó tó pé wọ́n fi ń sílẹ̀. Bẹ́ẹ̀ ni bí pa bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ènìyàn. Ìdí nìyí tẹ́ fi ń pariwo pé kí wọ́n yọ Monguno Babagana kúrò nínú ipò rẹ̀ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ìjọba fún ètò ààbò.
NSA must go. NSA must go. NSA must go. NSA must go.
How many people bandits go kill o?
How many people bandits go kill?
How many people bandits go kill o?
How many people bandits go kill?
How many people bandits go kill o?
How many people bandits go kill? Hey, they go kill us tire. Hey, they go kill us tire. Hey, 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 they go kill us tire. How many people bandits go kill?
Hey, they don't kill us tire.
Hey, they go kill us tire. Hey, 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 they go kill us tire. How many people bandits go kill?
Of the greatest Nigerian people.
Yes.
Nigerian people.
Ọ̀kan lára àwọn adarí wọn ló fẹ́ bá wa sọ̀rọ̀ báyìí. Abeg, let's
Your my hand, my phone.
Yes. Gentlemen of the press, fellow compatriots, this is a speech delivered by myself, Aliyu Muhammad, Publicity Secretary of the Arewa Youth Assembly, at the nationwide protest at the National Security Advisor's Office on the need for President Muhammadu Buhari to sack General Babagana Muhammad Monguno, retired, the NSA, in a bid to stop the avoidable bleeding of the blood of Nigerians and end other vices. Held today in Abuja, 17th of August 2022. Beloved men of our country, we are here today to peacefully protest in response to the astronomical increase in the cases of unprovoked killings and kidnap of Nigerians in their farms, houses, train, and our major highways, which has led to unprecedented rise in poverty rates and food scarcity across the country. The Nigeria Security Tracker, NST, a project of the Council on Foreign Relations of the United States, at the weekend revealed that the activities of violent non-state actors had claimed no fewer than 5,222 lives nationwide. That is between January and June 2022 alone. This figure is almost higher than casualties recorded in Ukraine that is officially at war with Russia. We are aware that the government, under the leadership of President Muhammadu Buhari, has produced more weapons than any other government in our recent history in response to the security challenges bedeviling our country. However, Nigerians have not been killed, kidnapped, and desecrated like today. It is an ironic case of the more the security budget, the more Nigerians are killed and kidnapped. In order to halt the speedy slide to total anarchy, Nigerians raised their voices in unison and called for the sack of heads of the then service chiefs, which Mr. President graciously granted and replaced them with new ones. Nigerians expected to see major improvements in the security situation of the country, but reverse was the case. The criminal elements became emboldened and were able to derail a moving train, killed some of its passengers, and kidnapped numerous others. They equally ambushed and killed some officers of the Brigade of Guards to Mr. President himself, and also issued notice of their resolve to kidnap the Commander-in-Chief, President Muhammadu Buhari, and Governor Nasir El-Rufai of Kaduna State. This is unfortunate and unimaginable in the history of a nationhood. Just recently, Governor Nasir El-Rufai of Kaduna State wrote a memo to President Muhammadu Buhari, informing him of parallel government has been formed in his state. This also is in concordance with the similar situation in southern part of the country, where citizens are not allowed to come out on Mondays to pursue their businesses, thereby further impoverishing them. All this is because there is a serious defect in the security architecture of our country. It is on the strength of the above background that we are compelled to converge here to add our voices to those of others in drawing the world attention to ceaseless ocean of blood that is flowing in our country, and to also make the following demands. As we earlier stated, that the National Security Advisor, General Babagana Muhammad Monguno, retired, is either not advising Mr. President well or his ideas are ineffective. Hence, The seeming triumph of ragtag elements over our armed forces. We therefore call for his immediate resignation or be sacked by President Muhammadu Buhari. That the security of this nation should unconditionally be improved from its present state to a satisfactory one that will protect the lives and security, that will protect the lives and properties of Nigerians. That all Nigerians in captivity should be fought for and set free unconditionally. Urge Nigerians to keep faith with us as the path towards the redemption of our country has just started. We shall keep you abreast of our next line of action. We are notifying you that we are calling off the protest today to accord appropriate time to Mr. President to act accordingly. And if after 2 days nothing is done, the protest will continue. Not only here, but in all the 19 northern states, and as the nature will turn out, the 36 states of the Federation. The leadership of the Arewa Youth Assembly wish to admonish our members to be law-abiding and peaceful in their conduct throughout the process. Protest until peace reigns like still waters. May God bless you all for coming. May God continue to bless the Federal Republic of Nigeria. NSA must go. Nigeria must be secure. Thank you very much.
NSA must go. NSA must go. NSA must go. NSA must go.
Gẹ́gẹ́ bí adarí àwọn ọmọ ẹgbẹ́ Arewa ṣe sọ wípé tí àwọn ń pe ìjọba àpapọ̀ yẹn, ààrẹ Muhammadu Buhari, láti yọ Babagana Monguno gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ìjọba àpapọ̀ lórí ètò. Wọ́n ní pẹ̀lú gbogbo ohun tó ń fa wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí pẹ̀lú gbígbé ìjínigbé, ìpànìyàn àti gbogbo ìyẹn ni pé ó ṣeéṣe kọ pé Babagana gan kò mọ, kò ní ọgbọ́n àtinúdá àti kò gba ààrẹ Muhammadu Buhari ní ìmọ̀ràn gidi lórí ètò ààbò. Wọ́n tún wá tẹ̀síwájú pé wọ́n ní tí wọ́n bá wo gbogbo àwọn ààrẹ tó jẹ́ lórílẹ̀ Nàìjíríà yìí, ààrẹ Muhammadu Buhari òun ni ló ti náwó tó pọ̀ jù nípa ríra àwọn ohun ìjà olóró, ohun ìjà ogun. Síbẹ̀ kàkà kí ewé ọmọ ìyá àgbẹ̀ náà ṣe ni ó fi gbogbo ọjọ́ ló fi ń bi obìnrin wípé pẹ̀lú gbogbo owó tí ààrẹ Muhammadu Buhari tó ná lórí ètò ààbò, síbẹ̀ ètò ààbò orílẹ̀ Nàìjíríà ó sùn mẹ́hẹ̀ ni o. Ìwà ìpànìyàn, ìjínigbé àti gbígbà àwọn èèyàn, kí gbígbà àwọn èèyàn sínú ìgbèkùn kí wọ́n sì máa gba owó gọbẹ lọ́wọ́ wọn pé kò dínkù. Ìdí yìí tẹ́ mi sọ pé kí Babagana Monguno pé kí ó sì kíni o, pé kí ó fipò rẹ̀ sílẹ̀. Wọ́n tún wá tẹ̀síwájú pé tí ìjọba àpapọ̀ yẹn, ààrẹ Muhammadu Buhari, tí kò bá tẹ̀lé ohun tí àwọn ń béèrè fún pé kó yọ Babagana Monguno, àwọn yóò tẹ̀síwájú nínú ètò ìwọ́de wọn. Ẹ̀yin ènìyàn wa, a wà láti ìkànnì BBC News Yorùbá ní ìlú Àbújá, òun náà ni a ti ń jábọ̀ ìròyìn àti ètò ìwọ́de tó ń lọ lọ́wọ́, èyí tí àwọn ẹgbẹ́ Arewa Youth Assembly yẹn, ọmọ ẹgbẹ́ Arewa tí wọ́n gùn lé tí wọ́n ń ṣe.
Who is in charge of nothing has been happened. As a patriotic Nigeria, he should have personally said he has failed. Let me step down. New ideas should come. Fresh ideas should come. Let's see whether the security will improve. No, they prefer their pockets. They prefer their pockets more than the lives of Nigerians. So that's what we are suffering. And what brought us out is that we are angry. Nigerians are angry. We cannot keep the den every day. They are killing us. They are kidnapping us. Ransoms are being paid every day. Are you telling me that the security apparatus does not know what last 2 weeks or last 3 weeks, chieftaincy title was given to a a non-notorious man in Zamfara.
A non-notorious,
And police were there guiding him when he was
title of Ardo, meaning a king.
When he was collecting the chieftaincy title. Look at how our lives are. Instead of the security agencies to protect the common Nigerian, they are there protecting just the well-to-do Nigerians. The common Nigerians are suffering. Go to northern Nigeria today, our people are not going to farm.
Yes.
We cannot farm because if you go to farm, you have to pay ransom before even farming. And immediately you farm, they will still collect your products. And they will keep killing people every blessed day.
So what do you want now? This week, Commissioner of Information in Nasarawa State was kidnapped. Are you saying that the turn is now the turn of big men, of the politicians now?
No, the problem is, If the kidnappers should have been kidnapping them, I believe they should have a solution to this. But since as they are kidnapping the common man in the streets, that's why this thing is worsening. For instance, if Monguno is being kidnapped today, what do you think will happen in this country? They will come all corners. We remember when the Emefiele's wife was kidnapped in this country. It was not up to how many hours she was released.
Military officers and other security.
The head. The head is the issue. The junior staff, the junior workers, the junior military officers are complaining.
Victims of circumstances.
Some of them are even on the way. They have not been paid their allowances. Some for 3 months. Some for 4. They are paying their allowances. They have allowances that they have been given for protecting them. They are not giving to them. Some I know SSS have been writing to Ministry of Finance over the last 2 years that they were in border patrol in Benin Republic around that Benin Lagos side. Up till now, the money have not been released. So what do you expect them to do if they, if, can they work effectively?
So what's the essence of the budget, that the bogus budget that has been
It's for them to become richer and send their children abroad and build
Buy cars and mansions for their
properties and mansions for themselves. Nothing more, nothing less. Because it's not affecting the poor man.
So if there is no changes after 2 days,
We are resuming, and this we are resuming now. Today we were blocked from going to the NSS office. We said, okay, we will not paralyze the activities of the government because there is three arms. We respected ourselves and we respected the If we are coming back again, why our state chapters and our local government chapter will resume, we will be in Abuja to continue. And we will make sure we liaise with Ohanaeze because them they are in a big shop.
Oduduwa.
Oduduwa, Ohanaeze, they are not all Mondays. They sit at home in a state.
As important as Monday is.
As important as Monday is, they sit at home in about five states in southeastern Nigeria. That means there is another government within a government. And we have a national security advisor in 2 months. What's it doing?
So security advisor must go.
He must go.
Must go. Must go.
That is where, because what we want a fresh idea. We want something new to come to the table. When Buratai and so when we protested against them, when they brought this. At the initial stage, people started. So we don't know.
Gẹ́gẹ́ bí ohun tí àwọn adarí àwọn ẹgbẹ́ Arewa Youth Assembly ṣe sọ pé ó ní ètò ìwọ́de yìí pé àwọn fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 2 láti yọ Babagana Monguno gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún ìjọba lórí ètò ààbò, pé nítorí pé ipò tó gbà yẹn ó ti mẹ́, nítorí látàrí àwọn ìwà jàǹdùkú, ìpànìyàn, ìjínigbé èyí tó ń wáyé jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ pé àwọn ti fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 2 o, pé láàrin ọjọ́ 2 yìí àwọn kàn sí àwọn ẹgbẹ́, àwọn akẹgbẹ́ àwọn yòókù, ìyẹn àwọn ẹgbẹ́ Oòduà, àwọn òkè pé ẹgbẹ́ àwọn Ohanaeze, gbogbo àwọn ẹgbẹ́ yòókù tó wà ní orígun mẹ́rin orílẹ̀ Nàìjíríà yìí láti darapọ̀ mọ́ àwọn fún ètò ìwọ́de, wípé ilé kan jẹ́ bí pé àwọn kan jẹ́ àwọn eléyìí ó àwọn kan fẹ́ sí eléyìí pé láti ṣe ètò ìwọ́de àlàáfíà. Ìdí nìyí tí wọ́n fi sọ tó ní tó ti ń tẹ̀ mọ́ ìjọba àpapọ̀ létí pé kó yọ Babagana Monguno. Lára ohun tó ń sọ náà ni pé wọ́n ní gbogbo owó tí ìjọba àpapọ̀ gan tó ná lórí tó ààbò, àwọn kan ló ń gba owó yìí tí wọ́n sì ń kó sí àpò ara wọn. Ìdí nìyí tí wọ́n fi ń ṣe ètò ìwọ́de. Àwọn ẹgbẹ́ Arewa Youth Assembly, àwọn náà ni ó ṣe ètò ìwọ́de èyí tó ń wáyé ní ìlú Àbújá níwájú ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀, níwájú ilé ìgbìmọ̀ asòfin èyí tó gúnlẹ̀ sí ìlú Àbújá. Ibẹ̀ náà la wà láti ìkànnì BBC News Yorùbá. Èyí nìyẹn wa, ètò ìwọ́de náà sì ń lọ lọ́wọ́ báyìí o. Tó a tún kí ènìyàn káàbọ̀ sí ìlú Àbújá níwájú ilé ìgbìmọ̀ asòfin èyí tó wà nílùú Àbújá, níbi tí ètò ìwọ́de ti ń lọ lọ́wọ́, èyí tí àwọn ẹgbẹ́ Arewa Youth Assembly èyí tí wọ́n ń ṣe. Ohun tí wọ́n fa ìwọ́de, ètò ìwọ́de náà ni láti yọ Babagana Monguno gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ìjọba àpapọ̀ lórí ètò ààbò ní látàrí ohun wàhálà àti ìjínigbé, ìpànìyàn èyí tó ń ṣẹlẹ̀ ní ìlú Àbújá. Ènìyàn wa, ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Arewa òun náà ni A máa bá sọ̀rọ̀, èyí tí ó máa sọ ohun tó fa ètò ìwọ́de tí wọ́n ń ṣe. Kí lorúkọ yín?
Orúkọ mi ni Tony Taye, láti Kwara State ni mo ti wá. So èmi ní youth councillor ní Kwara State, ní Arewa Youth coordinator ní Kwara State.
Kí ló ń fa ètò ìwọ́de tẹ̀sí lónìí?
Tó ń ṣẹlẹ̀ ní bíbá yẹn ni pé, nǹkan tó ń ṣẹlẹ̀ ní bíbá yẹn ni pé a fẹ́ kí Monguno, a rí pé nǹkan tó ń ṣe ní Nàìjíríà ní báyìí, security, insecurity, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ insecurity ní Nàìjíríà yìí, Monguno ló ń fà á, torí ìpàtà gbé síbẹ̀ kó secure gbogbo property Nàìjíríà àti àwa èèyàn tó wà ní Nàìjíríà bẹ́ẹ̀. A wá rí pé gbogbo iṣẹ́ tó ń ṣe nínú favour àwọn èèyàn ńláńlá ló ń ṣe sí, torí àwọn èèyàn tó lówó ní Nàìjíríà yìí, tẹ́ bá ní tẹ́ bá kidnap èèyàn sí, àní kò sí anybody tó máa ṣe nǹkan kan sí bẹ́ẹ̀. Tí tá bá rí pé okay, a kidnap èèyàn ńlá tó ní owó, tó ní orúkọ tó púpọ̀ ní Nàìjíríà sí, àwọn nìkan ní ló wà ní safety Nàìjíríà. Tó nǹkan tá a ṣe ní báyìí pé a fẹ́ Monguno ní ipò tó wà ẹ̀, torí ò ṣe kò ṣiṣẹ́ kankan fún wa. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ó ń ṣiṣẹ́ fún àwọn tó lówó ló ń ṣiṣẹ́ tó. Ìkan yẹn ló wá bí wa nínú tá a wá sí bíbá yìí lónìí pé a fẹ́ ń bẹ̀, a fẹ́ èèyàn míì kó wà ní ipò tí Monguno wà. A fẹ́ kí èèyàn míì kó wà nípò yẹn. A fẹ́ kí Monguno kó resign, torí nǹkan tó ń ṣe ò tẹ́ wa lọ́rùn. Nǹkan tó jẹ́ ká wá sí bíbá yìí lónìí nìyẹn.
Ohun tí àwọn kan náà adarí tó sọ ni pé ó ní àwọn tí wọ́n bá jí gbé, ó ní tí wọ́n jẹ́ ènìyàn tálákà, pé ìjọba ò kì í dá sí, ṣùgbọ́n tó bá jẹ́ olówó ni wọ́n gbé, wọ́n ètè dá sí. Ẹjọ́ jẹ́ fáwọn ènìyàn.
Nǹkan tá bóyá wọ́n ṣe ń ṣe báyìí kò tẹ́ wa lọ́rùn. A rí pé bóyá ó dà pé business wọ́n ń ṣe níbẹ̀. Nǹkan tó ń bí wa nínú nìyẹn pé a fẹ́ èèyàn tó jẹ́ pé a gbé síbẹ̀ pé ó máa protect gbogbo èèyàn tó lówó àbí àti èèyàn tó lówó bẹ́ẹ̀. A wá rí pé gbogbo iṣẹ́ tó ń ṣe nínú favour àwọn olówó ló ń ṣe é sí. So nǹkan tó jẹ́ ká wá síbí báyìí pé a fẹ́ irú èèyàn yẹn nípò ńlá, torí kò cover àwọn tó lówó nínú Nàìjíríà yìí. A fẹ́ kó wà ń bẹ̀, a fẹ́ kó resign. Nǹkan tá a fẹ́.
Ẹ sọ pé ẹ fún ìjọba àpapọ̀ ní ọjọ́ 2 láti yọ kúrò. Tí wọ́n bá yọ kúrò, kí ni ó ṣẹlẹ̀?
Tí wọ́n bá yọ kúrò, a máa wá síbí báyìí, a máa continue wá síbí báyìí, wá lé complain ma and a fẹ́ kọ́ tó o bá kúrò níbẹ̀ lọ sí ọjọ́ 2 tá a fún protest, ó máa ju eléyìí lọ. Tá a bá wá síbí báyìí lọ́jọ́ mi, ó máa ju eléyìí lọ. A fẹ́ kó ayọ̀ kúrò.
Ẹ ǹjẹ́ ṣé ẹ fẹ́ àwọn ẹgbẹ́ mi wà tẹ́lẹ̀ fẹ́ pé àwọn ẹgbẹ́ Oòduà, àwọn wọlé tó fẹ́ pè sí?
Ẹgbẹ́ púpọ̀ wà. Ó dà pé òní nísìnyí tẹ́ rí wa tá a kéré báyìí, tá a bá wá lọ́la ń bí báyìí, a máa pọ̀ jù báyìí lọ. So nǹkan tá torí kí ni ó kọ́ gbogbo àwọn tálíkà tó wà ní ìlú Nàìjíríà, kì í ṣe ẹ̀mí nìkan lọ́kọ̀, kì í ṣe àwọn tó wà ní báyìí nìkan lọ́kọ̀, gbogbo wa ní Nàìjíríà yìí, a wà ní safety. So tá a bá wá síbí báyìí lọ́la àbí ọ̀túnla, a máa ju eléyìí lọ. So a fẹ́ kọ́ kúrò ńbẹ̀ ká tún wá síbí báyìí lọ́jọ́ mi. Nǹkan tá a fẹ́ ni a fẹ́ kí àwọn gọ́ọ̀mẹ̀ntì kó yọ kúrò. Nǹkan tá a fẹ́ ni.
Ǹjẹ́ ó ní àwọn ẹgbẹ́ míì tẹ́ tó fẹ́ pè?
Ẹgbẹ́ wà, ẹgbẹ́ mi wà, ẹgbẹ́ Odùduwà wà tó jẹ́ pé tá bá wá bíbá yìí lọ́jọ́ mi, àwọn náà ọmọ àwọn bíbá yìí. So àwọn ẹgbẹ́ mi ló wà tó jẹ́ pé ẹ̀mí gbọ́mọ̀ ò lè pé gbogbo orúkọ wọn, but tí wọ́n bá yọ kúrò lọ́jọ́ 2 tá a ti fi kalẹ̀ ń sìn, tí tá a bá padà wá sí bíbá yìí, àwọn ẹgbẹ́ mi tó wá bíbá yìí lónìí, wọ́n máa wà present lọ́jọ́ yẹn. Nǹkan tá a fi sọ nìyẹn.
Tó ẹ ṣe. Ẹ̀yin ènìyàn wa, ọ̀kan lára ọmọ ẹgbẹ́ Arewa Youth Assembly ó ní àṣìṣe bá sọ̀rọ̀ tán yìí, èyí tí wọ́n ti ń nà lẹ́bẹ́lẹ́bẹ́ fún wa pé tí ìjọba àpapọ̀ tó bá kọ̀ tí ò yọ Babagana Monguno gẹ́gẹ́ bí olùdámọ̀ràn ìjọba àpapọ̀ lórí ètò ààbò láàrin ọjọ́ 2 tí wọ́n fún wọn, àwọn ó pè àwọn akẹgbẹ́ wọn tó wà ní káàkiri orígun mẹ́rin orílẹ̀ Nàìjíríà, àwọn bíi Odùduwà àti àwọn yòókù láti wá darapọ̀ mọ́ àwọn nípa àwọn sì rí i pé ètò ìwọ́de léyìí yìí pé yóò tún ju eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ ní òní lọ. Láti ìkànnì BBC News Yorùbá nílùú Àbújá, òun náà ni a ti mú ètò bí ìwọ́de tó ń lọ lọ́wọ́, èyí tí àwọn ọmọ ẹgbẹ́ Arewa Youth Assembly èyí tí wọ́n gùn lé. Èyí nìyẹn wá, ètò ìwọ́de náà sì ń tẹ̀síwájú o.